بسم الله الرحمن الرحيم. حصن المسلم من أذكار الكتاب والسنة.
بسم الله الرحمن الرحيم. والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما.
وقال صلى الله عليه وسلم:
مثل الذي يذكر ربه والذي لا يذكر ربه مثل الحي والميت.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله، والصلاة والسلام على المبعوث رحمة للعالمين نبينا محمد صلى الله عليه وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم البعث. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba wa. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run jàbá, ọba tó tún ṣẹ́wa kù, tó tún kádàrá wa, tá tún láǹfààní àti kalẹ̀ sójú iléeṣẹ́ wa Sunna TV Yorùbá ní gbogbo bí yóò tí ẹ ti ń wò ní àgbáríjọ ayé. Ẹ jẹ́ a jọ dúpẹ́ pé adúpẹ́ fún Olúwa ọba tó pẹ́ yẹ, adúpẹ́ fún Olúwa ọba tó pẹ́ yẹ, tó kà wá kẹ́rù rẹ̀ tí ń ṣẹ̀sìn, kọ́ mọ́mọ́ jẹ́ àṣẹ̀sìn láéláé. Ọkà wá kẹ́rù rẹ̀ tó mọ̀nà, kò má ṣì wá lọ́nà láéláé, kò má ṣì wá lọ́nà láéláé. Àmínà. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó tún wù nínú ọlá rẹ̀, tó ti ń tún láǹfààní àti kalẹ̀ sí àyín, ẹ̀yin náà láǹfààní àti máa wò wá máa gbọ́ wá ń bẹ̀ ń. Ẹ jẹ́ a jọ pé Alhamdulillah. Àlékún ìkẹ́ àti ìgẹ̀ kó máa bọ́ ń ṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam, Abal Qasimi, baba Fatima, baba Zainab, baba Ibrahima, baba Rukoyanu, baba Umu Kulthuma. Oúnṣẹ́lá Muhammad ni Ọlọ́run ṣèkẹsígẹ́ fanabi Muhammad. Rabbana ọba mi ta'ala, jẹ́ ó kárí kò mẹ́yọ ẹnìkan lẹ̀ látayé títí dé kíyámà. Ọlọ́run bá wa ṣe bẹ́ẹ̀ fanabi. Òun àwọn ìyàwó, àwọn ọmọ, àwọn sọ̀hábà, àwọn ará ilé, àwọn tó bá wọn lò, àwọn tó tẹ̀lé wọn, tẹ̀lé wọn, tẹ̀lé wọn, tẹ̀lé wọn bẹ́ẹ̀ lórí àwa tòní náà, fi kan gbogbo ẹni tí ó tún máa gbéṣẹ̀ lórí ìlànà nì títí di ọjọ́ ìdájọ́, ọjọ́ tí gbangba ó dẹkùn tí kedere ó bẹ̀ wò. Allahu akbar, yawma tubila sarair, ọjọ́ táṣìírí ó tú. Níta àjọ ń bò fúnra wa nì yóò bọ́ sí fètètè lọ́jọ́ náà. Ọjọ́ ńlá nu, ọjọ́ tí a ní sẹ́nìkan dàwátì ń jọ́ náà. Wa ma hum anha bighaibina, ẹnìkan ò ní wà sàn jọ náà. Gbogbo alámáwà présent. Ọlọ́njọ́rọ̀ wọ́ ọjà àlìjẹ́nà jọ́nà mọ́jọ ọjà náà, ọlá ìpín méjì Ọlọ́run. Gbogbo jama ní gbogbo bí yóò tí a wà lọ́kùnrin lóbìnrin, mo kí wa o. Mo kẹ́yìn bàbá albarika, mo kẹ́yìn ìyá albarika, mo kẹ́yìn alfáà wa látòkè dókè, ìran dúdú àti ìran funfun, mo kí wa. Àláfíà Ọlọ́run, àánú Ọlọ́run, ajẹ́ ìjẹ́tán orí rẹ̀ tí a mọ̀ ní àlùbáríkà yìí ní ìbùkún kí ọmọ bá kó wá. Tóun náà bá rí bákan bákan, ẹ má fi ṣèbínú, iṣẹ́ pọ̀ náà ni. Kọ́lọ́n jẹ́ ó jẹ́ torí tiẹ̀, kọ́lọ́n fún wa lálàáfíà lókun àtara líle, kánà má bá àpò wa wọ̀jàkadì. Kẹnu àpò wa kọ́ máa dọ̀tí, ká máa rówó mú ń bẹ̀ náà, aláìpé méjì Ọlọ́run. Tó ẹ káàbọ̀ sí orí ètò wa Al-Adhkaru An-Nabawiyya, ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam.
Mo bẹ̀ Ọlọ́run, ojúléṣẹ́ wa Sunna TV Yorùbá yìí, ọlọ́mọdé ojú náà o. Gbogbo èèyàn lọ́wọ́ bọ́tìnì tẹ́ ń tẹ́ lọ tẹ́ sí ọ̀tún tẹ́ sósì tẹ́ ń fa sókè gbé sísàlẹ̀ yìí tí gbogbo ẹ fi ń ṣe ringidi tí wọ́n fi ń wò wá dáadáa nílé. Ọlọ́run mọ́jà kan dòó mú yín lọ́wọ́, ilé àtọ̀nà yín ò ní dàrú. Abẹ́lọ́run fáwọn àlùfáà wa ní gbogbo bí yóò ti ẹ̀ ń bẹ láyé. Bàbá wa àdọ́kítọ́rọ̀ àgbà nílé ní Markaz, ìyá gbogbo Marakiz lórílẹ̀‐èdè Benin nílùú Sàkété, akí bàbá. Bákan náà mo kí bàbá wa tí wọ́n ń tukọ̀ wa ní àyín, àdọ́kítọ́rọ̀ Alhaj bàbá wa Sheikh Abdulrahim Sheikh Thani, akínyìn o. Gbogbo ẹ̀yin àlùfáà tẹ wá ń gba ojúlé Sunna TV Yorùbá kọjá, mo kí yín torí pé mi lọ́mọ kí ó láàrin yín. Ẹ̀bẹ̀ lọ́hùn kí mi náà dà fáà tó kò ń bẹ́ẹ̀, nítorí wọn ò ní yé máa tẹ́tíra wájú yín, èmi ò ní yé máa tọ́ kéwú títí ń fi kó láyé, nítorí pé àná Muhammad ní ìmọ̀ o ká máa wá láti orí ìtẹ́ lọ dórí tẹ́ látọjọ́ àti dáyé dọjọ́ tá wọnú sàárè ni. Èmi ọmọ nǹkan kan o, bá àlefa bá ta aṣa tí ẹ fi sẹ́mi lẹ́nu náà mò ń wí ní àyín. Èyí tẹ̀sí ní máa wí bí àdìkárù yìí níta náà Muhammad wí kalẹ̀ náà ni, èmi ọ̀rọ̀ kan lọ́dọ̀ mi o. Mo kí wa, mo sì bẹ́ lọ́hùn fún ẹnì kọ̀ọ̀kan wa, alọ́ àbọ̀ wa yóò máa dá. Gbogbo àti a bá ń rìn lọ́nà, awọkọ̀ ní agun ọ̀kadà ní wọ́n gbé wa ní agun fúnra wa ní. Ọlọ́run, ewu ọ̀nà Ọlọ́run máa gbé fòwádá, aburú ọ̀nà mọ́jẹ́ sọ̀kan wa, ọlá ìpín méjì Ọlọ́run. Tọ́ ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní ìyá bàbá, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní àǹtí bùrọ̀dá wa, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní àlùfáà àtọmọ kéwù, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní bá lówó bá ní ká ṣe sùúrù, bá bímọ bá òbí ká ṣe sùúrù, àní bá kọ́lé bá òkọ́ ká ṣe sùúrù, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. Ẹ káàbọ̀ sórí ètò nì, à ń bára wa sọ̀rọ̀ ń jò ní níbi àwọn àdìkárù tọrọ márùn, ṣùgbọ́n kí n má tún bá ibẹ̀ yẹn wá lọ́jọ́ tòní. Ìbá ìrántí tí ń ṣe ń bẹ̀ wọn ò ju pé ẹ má gbàgbé wípé àtáyà nì òun náà ni àtàhíyàtù lillahi, ó kọ ìnáwó pè ní àtàṣáhùd. Tẹ bá dẹ̀ lọ sórí Google, tẹ bá tẹ̀ bẹ̀ wọn ẹ rí ń tàn wí. Tẹ bá lọ sí ní Sunna TV Yorùbá lórí YouTube, ẹ bá onírànràn àwọn àdìkárù pàdé tá a ti ṣe kalẹ̀. Èyí tẹ́ ń gbọ́ lọ́wọ́ yìí náà ẹ lè kálẹ̀, èyí tẹ́ ń wò lọ́wọ́ yìí náà ẹ lè dé mọ́lẹ̀ lọ́dọ̀ yín bẹ̀ wọn. Àtàṣáhùd tá a mọ̀ ní táyà òun náà lọ́lọ́ báyìí. Àtàhíyàtù lillahi wassalawatu watayyibatu, Assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullahi wa barakatuhu, Assalamu alayna wa ala ibadillahi salihin. Ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Ibi tí táyà máa ń kọ́kọ́ dé nánu. Lápèjúwe ìrun olópo mẹ́rin, tá a bá jókòó lórí rákà méjì, bí àkọ́kọ́ ṣe àtáyà dénú. Tá a bá wá fúlẹ̀ rẹ̀ rákà tó gbẹ̀yìn, tá a wá jókòó ní jókòó gbẹ̀yìn tá a fẹ́ sálámà, a wá kàtáyà ní débẹ̀ yẹn, a wá fi sọ̀látù Ibrahimiyya sí, mo mọ̀ pé ẹ ti mọ̀. Abẹ́gbọ́, a fi sọ̀látù Ibrahimiyya sí. Tá a bá kò ń bẹ̀, a wá ìsọ́ níbi àwọn nǹkan mẹ́rin tí a ní Muhammad bùn wá nì. Ẹ̀gbọ́, tí a bá kò ń bẹ̀ nì, nǹkan míì tún bẹ o. Ṣùgbọ́n tá a bá mú wá, yóò máa dàbí nǹkan lọ́dọ̀ ẹlòmíì pé a àbá wa ikú yẹ ibi ẹ tún gbé wa lọ yìí, ọmọ tún gàgá ara látọ̀dọ̀ ní Muhammad sallallahu alayhi wa sallam. Ẹgbọ́ táyà nílẹ̀ kan sí. Atahiyatu lillahi wassalawatu watayyibatu, Assalamu alayka ayyuhan nabiy wa rahmatullahi wa barakatuhu, Assalamu alayna wa ala ibadillahi salihina, ashhadu an la ilaha illallahu wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Mọ̀mọ́ pé ẹ ti dé mọ́lẹ̀. Sọláàtù Ibrahimiyya ń tiẹ̀, ẹ jẹ́ mú wá lọ́nà méjì. Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin kama sallaita ala Ibrahima wa ala ali Ibrahima innaka hamidun majid.
Allahumma bariki ala Muhammadin wa ala ali Muhammadin kama barakta ala Ibrahima wa ala ali Ibrahima innaka hamidun majid. Ọ̀nà kanu. Ọ̀nà míì, Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin kama sallaita ala Ibrahima wa ala ali Ibrahima wa barik ala Muhammadin wa ala ali Muhammadin kama barakta ala Ibrahima wa ala ali Ibrahima fil alamina innaka hamidun majid. Ọ̀nà kan túnú, ẹ̀tún jẹ́ mú kan wá fi kún. Ẹ̀tẹ́ tí bẹ̀lẹ̀ jẹ́ ẹgbọ́ dáadáa, ẹ̀dẹ́ mẹ́lẹ̀ o. Allahumma salli ala Muhammadin wa ala azwajihi wa zurriyatihi kama sallaita ala ali Ibrahima wa barik ala Muhammadin wa ala azwajihi wa zurriyatihi kama barakta ala ali Ibrahima innaka hamidun majid. Ẹgbẹ́lẹ́yìn ní lẹ́ẹ̀kan sí. Èmi náà ṣẹ̀ṣẹ̀ ń kọ lọ́dọ̀ àwọn àfáà mi lọ́wọ́ ni. Ẹ bá ń dè mọ́lẹ̀ dáadáa. Allahumma salli ala Muhammadin wa ala azwajihi wa zurriyatihi kama sallaita ala ali Ibrahima wa barik ala Muhammadin wa ala azwajihi wa zurriyatihi kama barakta ala ali Ibrahima innaka hamidun majid. Ẹ̀dẹ̀mọ́lẹ̀ dáadáa. Ìgbà náà lọ́wọ́ kan wíwá ìsọ́ níbi nǹkan mẹ́rin nì kó tó di wípé àsálámà lórí irun. Ẹ rí i pé ìmọ̀lọ́lá dín ní ọgbọ́n ògbé, ìmọ̀lọ́lá dín ní ọgbọ́n ògbé, ọgbọ́n ònú òṣèṣe Ìsìlámù o. Náà níbi wíwá ìsọ́ níbi nǹkan mẹ́rin nì, ẹ jẹ́ mẹ́rin náà wá lọ́nà méjì. Sẹ́ńdé mọ́lẹ̀ ẹ̀kárẹ̀ láyé, ẹ ṣeun, mo kí yín púpọ̀. Allahumma inni a'udhu bika min azabil qabri wa min azabi jahannama wa min fitnatil mahya wal mamati wa min sharri fitnatil masihi dajjal. Mẹ́rẹ̀ẹ̀rin nu, ẹgbọ́n lẹ́ẹ̀kan sí. Allahumma inni a'udhu bika min azabil qabri wa min azabi jahannama wa min fitnatil mahya wal mamati wa min sharri fitnatil masihi dajjal. Kó tó di pé asálámà lórí irun. Ọ̀nà kanu níbi wá sọ bí nǹkan mẹ́rin ni. Ọ̀nà míì ẹgbà yìí náà fi kún. Allahumma inni a'udhu bika min azabil qabri wa a'udhu bika min fitnatil masihi dajjal wa a'udhu bika min fitnatil mahya wal mamati. Allahumma inni a'udhu bika minal ma'athami wal maghrami. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí. Kó tó di wípé asálámà lórí irun. Ọlọ́run bá ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ Nábì tó já mọ́ gbogbo àwọn àǹfààní yìí. Ànábì ìsahun. Ànábì Muhammad Al-Karim. Ọlọ́rẹ ni, kò láhùn. Bọ́bá láhùn ní bóò láti mọ̀. Alfa ìmọ̀tẹ́ mọ́ ní ẹ fi mẹ́lòmíì. Àdísì Ànábì Muhammad ní khairukum man ta'allama al-Qur'ana wa 'allamahu. Ẹn tó lóore jù nínú yín náà lẹ́ni tó mọ ìmọ̀ al-Qur'an tó fi mẹ́lòmíì. Ìmọ̀tẹ́ mọ̀ wọn náà tí ó ṣèyàn láǹfààní ẹ fi mọ̀ wọ́n. Ẹ fi mẹ́lòmíì náà, ẹ má ṣe ń ti yín nìkan. Bálẹ̀ mọ́mọ́ bá ṣe ń ta ara rẹ̀ nìkan ni ànímọ̀ gbogbo àwọn àdìkárù tọrọ márùn yìí. Wàláhì ànímọ̀. Gbogbo àwọn bàbá àlùbáríkà tí wọ́n ti lọ, Ọlọ́run jálkì àmọ́ ọ̀dà fún wọn. Wàhálà ìsìn tí wọ́n ṣe láyé, Ọlọ́run bá falẹ̀ jẹ́nà san wọ́n lẹ́san. Wọ́n ṣe gudugudu méje yàyà lọ́pọ̀lọpọ̀ lójú ọ̀nà Islam.
Wàláhì alazim. Naam, ẹgbọ́ lẹ́ẹ̀kan sí. Allahumma inni a'udhu bika min azabil qabri wa a'udhu bika min fitnatil masihi dajjal wa a'udhu bika min fitnatil mahya wal mamati. Allahumma inni a'udhu bika minal ma'athami wal maghrami. Ẹ jẹ́ lọ máa ká tó sálámà níbi ìrun. Kọ́dà wàláhì nǹkan míì tó ń bẹ ń bẹ. Báyá ká tiẹ̀ kúkú farabalẹ̀ orókò yìí lọ́jọ́ tòní. Ìmí ìtẹ́ tó ń bẹ ń bẹ rẹ o. Allahumma inni zalamtu nafsi, zalamtu nafsi, ó ti yé. Allahumma inni zalamtu nafsi zulman kathiran wala yaghfiru zunuba illa anta faghfir li maghfiratan min indika warhamni innaka antal ghafurur rahim. Ẹ̀gbọ́n lẹ́ẹ̀kan sí. Allahumma inni zalamtu nafsi zulman kathiran wala yaghfiru zunuba illa anta faghfir li maghfiratan min indika warhamni innaka antal ghafurur rahim. Sallallahu alayhi wa sallama. Ọlọ́run bá wa ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ Ànábì tó jẹ́ àmọ́ gbogbo àwọn ẹni tí à ń wí fún ara wa yìí. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ jẹ́ á gbìyànjú kí a mọ̀. Ìgbà náà látò sálámà lórí irun. Assalamu alaikum wa rahmatullahi. Assalamu alaikum wa rahmatullahi. Àwọn ẹlòmíín bẹ, wọ́n máa ń ṣe àwọn àṣìṣe kan bí sálámà yẹn. Bẹ́ẹ̀ ló bá fẹ́ sálámà ní assalamu alaikum wa rahmatullahi, kí ló dé? Ẹ fẹ́ kàn gbò ni. Ẹ má ṣe báwọn mọ́ kódà. Ẹlòmíín ó jin orí síwájú ní ń gbè. Wọ́n fẹ́ sálámà nù o. Assalamu alaikum wa rahmatullahi. Assalamu alaikum wa rahmatullahi. Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ wà ní bẹ́ẹ̀ ti ṣe táyà òun délẹ̀ náà. Assalamu alaikum wa rahmatullahi. Assalamu alaikum wa rahmatullahi. Ẹ má kàn gbò lórí ìrun. Ẹ má ṣe báwọn kódà. Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Wọ́n máa ń rí tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń ṣe. Ń bẹ lọ́kùnrin, ń bẹ lóbìnrin. Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Ọlọ́kọ̀ àfá, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Ọlọ́kọ̀ aláàjì, ọlọ́kọ̀ aláàjà, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Wàláhì, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Ọlọ́kọ̀ àǹtí mi, ọlọ́kọ̀ fófó, ọlọ́kọ̀ bọ̀dá mi, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Ọlọ́kọ̀ tọ̀tán, ọlọ́kọ̀ àǹtí Èkó, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Naam, ìmàlọ́lá dín ní ọgbọ́n ògbé. Asálámànù. Mo wá kó ń bẹ́ jama, ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam. Mo wá tara ṣàṣà. Mo lọ síbi adhkaru èyí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó bùn wá tá a fi máa ń wá rere tí ń bẹ nínú ojúmọ́ kan. Ẹ jẹ́ n bùn wá lẹ́yìn náà. Òun náà ni la ilaha illallahu. Tá a bá fẹ́ bẹ̀rẹ̀, á bẹ̀rẹ̀ láti mi asbahana wa asbaha almulku lillahi. Ẹ jẹ́ n wá mú tàṣálẹ́ wá. Amsayna wa amsa almulku lillahi walhamdulillahi la ilaha illallahu wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Rabbi as'aluka khayra ma fi hadhihi al-layla wa khayra ma ba'daha wa a'udhu bika min sharri hadhihi al-layla wa sharri ma ba'daha. Rabbi a'udhu bika min al-kasali wa su'il kibari. Rabbi a'udhu bika min azabin fin nari wa azabin fil qabri. Ẹ bá ń gbọ́ lẹ́ẹ̀kan sí, amsayna, láṣàlẹ́ tẹ́ ẹ bá fẹ́ ṣe àdúrà yìí, amsayna wa amsa Almulku lillahi walhamdulillahi la ilaha illallahu wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Rabbi as'aluka khayra ma fi hadhihi al-layla. Bẹ́ẹ̀ bá ní ma fi hadhihi al-laylati Allah wa khayra ma ba'daha wa a'udhu bika min sharri hadhihi al-layla. Bẹ́ẹ̀ bá ní hadhihi al-laylati Allah bákan náà. Wa a'udhu bika min sharri hadhihi al-laylati wa sharri ma ba'daha. Rabbi a'udhu bika min al-kasali wa su'il kibari. Rabbi a'udhu bika min azabin fin nari wa azabin fil qabri. Ọlọ́run là wá ń bẹ̀ mí ìyanu sáré àti ìyà iná Jahannama. Ọlọ́run má jẹ́ á mọ̀ o, Ọlọ́run má jẹ́ á mọ̀ o, ẹ bá ń sàmí, Ọlọ́run má jẹ́ á mọ̀ o. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, gbogbo àwọn eléyìí látọ̀dọ̀ oúnjẹ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Bàbá wa Abdullahi ibn Umar, Ọlọ́run bá wa yọ́nú sí bàbá àtọmọ. Wọ́n sọ fún wa wípé nínú ìbẹ́lọ́hun ànábì Muhammad, nínú àwọn tẹ́lẹ̀ Muhammad fi máa bẹ́lọ́hun tí fi máa ń ṣàdúà, òun náà lèyí tí ń bọ̀ wáyìí. Wọ́n lánàbí a máa wí gbólóhùn yìí pé Allahumma inni a'udhu bika min zawali ni'matika wa tahawuli afiyatika wa fujaati niqmatika wa jami'i sakhatika. Allahu akbar. Sallallahu alayhi wa sallam. Àrínú ẹgbà wa Muslim, ẹgbọ́lẹ̀ kan sí Abdullahi ibn Umar. Ẹ bá fẹ́ rí àdísì ni ẹ máa rí wípé wọ́n ní anni ibn Umar, Abdullahi ọmọ Umar ni. Àpọ́nlé bàbá ànábì Abdullahi tí ń ṣe bàbá ànábì la fi máa ń gbọ́ àwọn kìíní ni. Ibn Abbas, Abdullahi ibn Abbas, ọlọ́mọba yọ́nú sí wọn lápapọ̀. Radiyallahu anhuma, àwọn bàbá wọn ni ọlọ́mọba rọ̀lí àwọn, ọlọ́mọba yọ́nú sí wọn ni wọ́n wí ní bàbá àtọmọ. Ó wá sọ báyìí pé kana min du'ai rasulillahi sallallahu alayhi wa sallama, ìbẹ nínú ìbẹ lọ́hun ó ṣe ńlá Muhammad òjíṣẹ́ Ọlọ́hun, ìbẹ nínú àwọn nǹkan tí fi máa ń ṣàdúà, tí fi máa ń bẹ lọ́hun, òun náà ni Allahumma, káwa náà fi máa ṣe bẹ lọ́hun. Allahumma náà làmúwàlábala adhkaru nabawi, ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ ń ṣe ńlá Muhammad lójúlé iṣẹ́ wa Sunna TV Yorùbá. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, ẹ bá ń sàmí. Etí tẹ́ fi ń gbọ́ wá ò ní di, àwa náà ò ní tẹni gbó lọ ní àyín, àní sọ èyí tá a sọ tẹnu ọ̀fà ya àní wì ntọ́lọ́wọ̀n ọ̀sọ́ tá a bá nu Kùránì tí ò sínú àdìsí Ànábì Muhammad àní mẹ́nu débẹ̀. Naam. Allahumma inni a'udhu bika min zawali ni'matika wa tahawuli afiyatika wa fujaati niqmatika wa jami'i sakhatika. Ẹ̀yin náà ẹ fi máa bẹ lọ́hùn. Ọlọ́run o, àwa ìsọ́ lọ́dọ̀ rẹ, ìkẹ́ ìrẹ Ọlọ́run, àánú rẹ, ìdẹ̀ra rẹ lórí wa má jẹ́ ó já. Ọlọ́run o, àláfíà rẹ tí ń bẹ lára wa tó bùn wá má jẹ́ ó di fíyafíya. Ọlọ́run o, èè, Allahu Akbar. Jíjá okùn àlàáfíà, jíjá okùn ìmọ̀ níta máa sọ́dọ̀ Ọlọ́run lójijì, Ọlọ́run má jẹ́ àmà. Gbogbo tí ó wá fà bínú rẹ Ọlọ́run lẹ́sẹ̀, èè, Ọlọ́run má jẹ́ àdéjì rẹ̀ láyéláyé, má jẹ́ àmà. Àdúrà ni. Rawahu Muslim, ẹbànú ẹgbà wa Muslim. Bákan náà, ìyá ńlá wa Aisha radiyallahu anha, Ọlọ́run bá ṣàlékún yọ́nú rẹ̀ fún ìyá albarka yìí. Wọ́n ní dájú oúnjẹ ńlá Muhammad sallallahu alayhi wa sallam a máa fi àwọn gbólóhùn tí ń bọ̀ wáyìí fi bẹ́lọ́hùn.
Bí wọ́n ti wí inú o, àní Aisha radiyallahu anha, látọ̀rọ̀ ya wa Aisha, ọlọ́run bá ṣàlékún yọnu rẹ̀ fún wọn. Wọ́n ní anna nabiyya sallallahu alayhi wa sallam, dájú ń sẹ́lá Muhammad, ọlọ́run bá ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀fà nàbí. Wọ́n ní kana yad'u bi ha'ulahi alkalimati. Wọ́n ní àná Muhammad jẹ́ nìkan tí máa ń bẹ lọ́hùn pẹ̀lú àwọn gbólóhùn tí ń bọ̀ wáyé. Kí làwọn gbólóhùn náà? Wọ́n náà ní Allahumma inni a'udhu bika min fitnatin nari wa azabin nari wa min sharril Allah gina wal fakri. Wa min sharril gina wal fakri. Ah ah, ní tó bá mọ́sẹ́lá Muhammad tí ń fa àwọn eléyìí bẹ lọ́hùn, kí làwa yín táwa náà ní máa bẹ lọ́hùn? Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí. Allahumma, mo mọ̀ pé ń dè mọ́lẹ̀ ni mo fi ń wí tẹ̀lé ara wọn báwọn. Allahumma inni a'udhu bika min fitnatin nari wa azabin nari wa min sharril ghina wal faqri. Allahumma má jẹ́ àmàna, má jẹ́ agbọ́n òórùn náà ní ayé nínú sàárè àti lọ́la kìyàmà. Ọlọ́run, aburú ń bí ọrọ̀ àti òṣì, Ọlọ́run má jẹ́ àmà. Mo mọ̀ pé ẹ̀ ń bá mi ṣe àmì náà ń bẹ̀rùn, ẹ ṣeun. Ọlọ́run fi gbogbo àṣekò ń gẹ́ gbígbàdúrà. Abala ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ ń ṣe ńlá Muhammad náà láwà sallallahu alayhi wa sallam. Ìrántí Ọlọ́run lágbà, ẹ̀já máa rántí Ọlọ́run ní gbogbo ìgbà. Bákan náà, àwọn àzìkárù pẹ́pẹ̀pẹ́ tí mo máa ń bùn wáyìí, ha, ẹjẹ́ á mú lọ́kùnkúndùn kẹ́dẹ̀ mọ́lẹ̀. Nínú ẹ̀, òun ni àzìkárù tí a máa ń wí lówùrọ̀ pé Allahumma bika asbahana wa bika amsayna wa bika nahya wa bika namutu wa ilayka nushur. Lówùrọ̀, ẹgbọ́n lẹ́ẹ̀kan sí. Allahumma bika asbahana wa bika amsayna wa bika nahya wa bika namutu wa ilayka nushur. Tó bá di àṣálẹ́, lálẹ́ àbí lóru ká tó lọ sùn, káwa náà tún bẹ̀ lọ́hùn bẹ́ẹ̀ pé àwa yìí dà kó ní tòwúrọ̀. Àwa ní Allahumma bika amsayna wa bika asbahana wa bika nahya wa bika namutu wa ilayka al-masir. Ẹ̀rí pé wọ́n yà fúnra wọn díẹ̀, ẹ̀gbọ́n lẹ́ẹ̀kan sí. Láṣàlẹ́ nírọ̀lẹ́ lálẹ́ tábà wí. A ní Allahumma bika amsayna wa bika asbahana wa bika nahya wa bika namutu wa ilayka al-masir. Tó bá jásí pé lówùúrọ̀ ni, a wí báyìí, Allahumma bika asbahana. Ẹ gbọ́ dáadáa. Allahumma lówùúrọ̀, Allahumma bika asbahana wa bika amsayna wa bika nahya wa bika namutu wa ilayka nushur. Lówùúrọ̀ nù. Lásàlẹ̀ nírọ̀lẹ́ lálẹ́, a wá wí báyìí pé Allahumma bika amsayna wa bika asbahana wa bika nahya wa bika namutu wa ilayka al-masir. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ̀yà mà. Naam. Wàyí o, nínú àwọn àdìkárò ojoojúmọ́ náà látọ̀dọ̀ oníṣẹ́ ńlá Muhammad, òun náà ni hasibiyallahu la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Lẹ́ẹ̀méje, sept fois, seven times, wala tiawe ìgbà méje, ànàgólọ́sọ ẹ̀rin, àárọ̀ àti ìrọ̀lẹ́. Hasbiyallahu la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Ń bẹ níparí Suratu Tawba lọ́hùn, ẹ̀bà ń bẹ. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ìmọ̀lọ́lá dín ní ọgbọ́n ògbé.
Ẹ jẹ́ á wá ìmọ̀ nípa ẹ̀sìn tá à ń bẹnu rẹ̀ yìí, pàtàkì lọ àwọn àdìkárò tánà Muhammad fi bọ́ wa yìí. Ah, àǹfààní ń bẹ ńbẹ̀ ní rẹpẹtẹ o, wàláhì tàláhì, àǹfààní ń bẹ ńbẹ̀. Lẹ́yìn náà, ẹ̀yin tẹ́ ẹ máa ń kírun, tẹ́ ẹ máa ń sáré jáde kó nu mọ́ṣáláṣí nì, ẹ̀ máa àwọn àǹfààní kan tí ń bọ́ fún yín. Ẹ̀ ń pẹ́ẹ̀dà àwọn àdúà látọ̀dọ̀ àwọn màláíkà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní gbogbo ẹni bá kírun tó wá sálámà tó tí kò yídà kó ń bí ó ti sálámà nì, kò sì bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀, ọwọ́ à ń bẹ̀ ó ń ṣe àdìkár ṣe ń gbá àdìkár ń bẹ lẹ́yìn irun tó bẹ̀rẹ̀ níbi astaghfirullah lẹ́ẹ̀mẹ́ta nì, ó wá bẹ̀rẹ̀ lọ tẹ̀síwájú lórí ẹ̀. Ànábì Muhammad ní àwọn màláíkà wọn máa ṣàdúrà, wọn máa bẹ́lọ̀ fún wọn pé Allahumma ighfir lahu, Allahumma irhamhu, Allahumma ighfir lahu, Allahumma irhamhu. Wàláhì, Ànábì Muhammad ló wí bẹ́ẹ̀. Ọlọ́ àwọn màláíkà wọn máa ṣàdúrà fún wọn, wọ́n mọ̀ ní Ọlọ́run bá wa foríjì, Ọlọ́run bá wa kẹ́, Ọlọ́run bá wa foríjì, Ọlọ́run bá wa kẹ́. Ìwọ ti sáré kó mọ́sálásí, ó gbàdúrà àwọn màláíkà nì. Èmi àmọ́ bí tá a máa ń kánjú lọ náà, tá a bá kírun tá a máa ń sáré jáde kó nu mọ́sálásí. Èmi àmọ́ tí ń ṣe wá o, àpọ̀ ń bẹ́ o, èmi náà wà nù yín o, tá a máa ń sáré jáde kó nínú mọ́sálásí. Àdìgárù kan rèé látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ọ̀pọ̀, ṣùgbọ́n kí n mú kékeré kan wá ń bẹ̀, èyí tó lọ báyìí, òun náà ni la ilaha illallah almulku, ẹ wà ní lahul mulku wa lahul hamdu. Tẹ́ bá ti wá wí bẹ́ẹ̀, ẹ wà ní la ilaha illallah. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, sẹ́ẹ̀rí àdìkárù yìí, gbogbo ẹni bá gbìyànjú tó mọ̀ ọ́. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ẹni bá wí láàyè kan, tó bá já sí wípé kọ̀ wá kó ń bẹ̀ lọ́lọ́jọ́ wá dé, Ànábì Muhammad ní kò ní gbọ́ òórùn iná débi tí ó wọ̀ náà. Mo mọ̀ pé ẹ fẹ́ máa bí. Tó bá ṣe wípé níbì kan ní nísìnyí, a sọ di pé tó ọ̀yá ẹ máa mú wá ná, sáré máa gbowó lọ́wọ́ wa kó tó fi ilẹ̀ fún wa. Ẹ mo béèrè ní. Ọlọ́run o. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, bàbá wa Abi Sa'id al-Khudri, ohun yẹn pé al-Khudri, àti bàbá wa Abi Huraira, àwọn méjèèjì wọ́n jẹ́rìí sí lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé Ànábì Muhammad sọ báyìí wípé man qala la ilaha illallah wallahu akbar, ó ní saddaqahu rabbuhu, ẹ gbọ́, faqala la ilaha illa ana wa ana akbaru. Ẹni bá wí bẹ́ẹ̀, Ọlọ́run ní bẹ́ẹ̀ ni òótọ́ ló sọ, èmi Ọlọ́run ọba náà ni mo tó bẹ́ẹ̀, mi mo tóbi jùlọ, kò sẹ́lòmíì lẹ́yìn mi. Alámọ̀ọ́mọ̀ ọ̀dákẹ́ tó wá ní wa idha qala la ilaha illallahu wahdahu la sharika lahu, tó bá tún wí bẹ́ẹ̀, Ọlọ́run wọ́n tún dá lóhùn pé Ọlọ́run ó ní la ilaha illa ana wahdi la sharika li. Ọlọ́run tún ní bẹ́ẹ̀ ni, kò sọ́ba mi lẹ́yìn èmi, èmi náà ni, mi ò lórogún. Allahu akbar. Ṣùgbọ́n nítorí kí n lè rẹ̀ ń gbẹ́ ń tún padà bẹ́ẹ̀ nísìn. Ìrántí Ọlọ́run náà ni ẹ jẹ́ ní ìyá bàbá, ìrántí Ọlọ́run náà ni ẹ jẹ́ ní àǹtí bùrọ̀dá wa, ìrántí Ọlọ́run náà ni ẹ jẹ́ ní àlùfáà àtọmọ kéwú, ìrántí Ọlọ́run náà ni ẹ jẹ́ ní bá a lówó bá a ní ká ṣe sùúrù, bá a bímọ bá òbí ká ṣe sùúrù, bá a kọ́lé bá ò kọ́ ká ṣe sùúrù. Ìrántí Ọlọ́run náà ni ẹ jẹ́ ní.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ìrántí Ọlọ́run náà ni ẹ jẹ́ ní alhaji alhaja, ìrántí Ọlọ́run náà ni ẹ jẹ́ ní Ìmáàmù àti làdáni, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní jẹ́mà lọkùnrin lóbìnrin, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. Bá a kọ́lé bá ò kọ́ ká ṣe sùúrù o, bá a láya bá ò ní ká ṣe sùúrù, a ní bá a lọ́kọ bá ò ní ká ṣe sùúrù, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. Ẹ káàbọ̀ padà sí abala ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ bá ń yòǹbó ń ṣe ńlá Muhammad ń bẹ̀ tọ́jú àmọ́ gbogbo eléyìí. Ọlọ́run bó ti ń kẹ́ Muhammad ni ó sì máa kẹ́ wá, bó ti ń kẹ́ Muhammad ni kó sì máa kẹ́ wá abẹ́ ọ́. Ọlọ́run bó ti ń kẹ́ Muhammad rẹ ni ó sì máa kẹ́ wá, àní bó ti ń kẹ́ Muhammad ni kó sì máa kẹ́ wá. Àwa gbà fún, àwa tẹ̀lé Annabi Muhammad, àwa gbà fún, àwa tẹ̀lé bàbá Fatima ta o, bó ti ń kẹ́ Muhammad ni kó sì máa kẹ́ wá. À ń tẹ̀síwájú, à ń ṣe gàba lábala ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad. Mọ̀ ń bọ̀rọ̀ bọ̀ lẹ́ẹ̀kan kí n tó rẹ̀ ń gbẹ́ tẹ́ bá ń bá mi ká lọ nínú àdísì Abi Sa'id al-Khudri àti bàbá wa Abi Huraira, bàbá olólógbò kékeré nì. Wọ́n ní àwọn méjèèjì àwọn jẹ́rìí ọ̀rọ̀ yìí látọ̀dọ̀ anábì Muhammad sallallahu alayhi wa sallam, tí anábì Muhammad sọ báyìí wípé man qala la ilaha illallahu wallahu akbar, gbólóhùn tí mo wí ní ẹni bá wí, anábì Muhammad ní Ọlọ́run wọ́n máa sọ pé la ilaha illa ana wa ana akbar. Ọlọ́run ó wí bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ ni, kò sọ́ba mi lẹ́yìn mi, èmi náà mo tóbi jùlọ. Ọlọ́run ó wí bẹ́ẹ̀. Anábì Muhammad tún ní wa idha qala, tí ẹrú náà bá tún pé la ilaha illallah wahdahu la sharika lahu, alámọ́mọ́ ni Ọlọ́run ó tún dáhùn pé la ilaha illa ana wahdi la sharika li. Ó ní Ọlọ́run ó tún wí bẹ́ẹ̀ pé kò sọ́ba mi lẹ́yìn mi, èmi náà ni ọ̀kan ni mí, mi ò lórogún, mi ò pé méjì. Allahu akbar. Alámọ́mọ́ ọ̀dákẹ́ ó tún wá ní wa idha qala, tí ẹrú bá tún wá sọ wípé la ilaha illallah lahul mulku wa lahul hamdu, tẹ́rú bá tún wí bẹ́ẹ̀, qal, Ọlọ́run ọba gíga ó tún pé la ilaha illa ana li almulku wa li alhamdu. Ẹ máa gbọ́n ṣẹ́ ńlá Muhammad. Bàbá Abi Sa'id al-Khudri pẹ̀lú bàbá Abi Hurairah, wọ́n láwọn jẹ́rìí ọ̀rọ̀ yìí lọ́dọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n ní Ọlọ́run ó tún pé bẹ́ẹ̀ ni, kò sọ́ba mi lẹ́yìn mi, tèmi lọ láṣẹ pẹ́pẹ́ ọlá sánmọ̀ méjèèjì àti ilẹ̀ tèmi ní, tèmi lọ pẹ́ náà ṣe, èmi ni mo mọ̀ pẹ́ gbà lọ́dọ̀ ẹrú mi. Alámọ̀mọ̀ dákẹ́ ó tún wá ní wa idha qal, nígbà tí ẹrú bá tún wá pé la ilaha illallahu wala hawla wala quwwata illa billah, tí ẹrú bá tún wá wí bẹ́ẹ̀, wọ́n ní ọba mi ó tún pé la ilaha illa ana wala hawla wala quwwa illa bi. Alámọ̀mọ̀ ní tí ẹrú bá tún wá wí gbólóhùn tí mo wí ni pé la ilaha illallah wala hawla wala quwwata illa billah, tó bá wí bẹ́ẹ̀, Ọlọ́run ó tún dá lóhùn pé bẹ́ẹ̀ ni, ẹrú mi òdodo ni, la ilaha illa ana, kò sọ́ba mi lẹ́yìn èmi, èmi náà ni, wala hawla, kò sété, wala quwwa, kò sí agbára kan bì kan, illa bí, àfi pẹ̀lú èmi Ọlọ́run. Alámàmà ni wa kana yaqul man qalaha fi maradihi thumma mata, wọ́n lẹ́ni bá wí gbogbo gbólóhùn ta tó lera wọn yìí níbi àárẹ̀ tí ń ṣe, thumma mata, tó wá kú, alámàmà ni kò ní tọ́ iná wò. Wàláhì ànábì ló wí bẹ́ẹ̀, kìí ṣèmi o. Ànábì ní kò ní tọ́ iná wò. Ọmọ ìyá mi, nígbà tó bá lẹ́bọ lẹ́rù ni o, bọ́ bá lẹ́bọ lẹ́rù, ha, yóò yíwọ́ lálùkìyámà. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń di ẹ̀yìn mọ́lẹ́ òpé a máa sọ̀rọ̀ ilé tí a máa ṣe. Yóò ní ẹ̀sìn ò pé a máa sọ̀rọ̀ lé tàwọn àwọn ó ṣe máa ṣe ọbọ̀lọ́hùn bẹ̀. Sẹ́nu Ìsìlámù ló ti rí èyàn ni, àbí? Ọlọ́run kọ́ yá fi wa gbogbo àwọn ọ̀nà jẹ́kẹ́jẹ́kẹ́ tá a ti rìn lánàá, tá a ti wá kó ń bẹ mọ́tẹ́ ara padà sí ibú tí ó tún mú wa padà abẹ́ mọ́. Ẹ bá ń ṣe àmì náà bẹ́ẹ̀ tí ń wò mí nì. Ilẹ̀ Yorùbá wọ́n náà wọ́n pọ̀ lọ́dọ̀ wa. Súnmọ́ àmọ̀nú súnmọ́ káfàrú, súnmọ́ àmọ̀nú súnmọ́ káfàrú. Tàbá ọ̀dọ̀ àwa Yorùbá náà ni. Àwọn aláàbímọ tán láàmà wá àkọsẹ̀jayé káàkiri. Àwọn alágbègbà ọjà lálọ́kùnrin là ń pàdé ní bá wa lọ́wọ́ mu, lálóbìnrin là ń pàdé ní bá wa lọ́wọ́ mu la fi ń tà.
Mo rántí ọ̀dọ̀ ìyá kan, àmọ́ wọ́n gbọ́rọ̀ díẹ̀ ńjọ́ náà. Ẹ nínú ọjà wa, ìkànnì àwọn ọjà ńláńlá lórílẹ̀‐èdè Benin, international market kan, àwa arajà lọ́dọ̀ wọn, ara gbogbo tá a fẹ́ rà, wọ́n mú, wọ́n ń ṣà, wọ́n ń ṣà, àwa ṣà gbogbo ẹ̀ tán, a fẹ́ wá fún wọn lówó, wọ́n á dákọ̀ ọmọ kan, ń gbọ́dọ̀ dákọ̀ ọmọ kan lórí Sunna TV Yorùbá ń bí, ṣùgbọ́n wọ́n dákọ̀ ọmọ kan, kìí ṣe súnà rẹ̀ ni wọ́n fi pé o. Nínú àwọn orúkọ tá a máa ń sọ àwọn ọmọ nì, bí Àṣàkẹ́, bí Tóyìn, bí Tósìn, bí Àníkẹ́, bí Àríkẹ́, bí Àbíkẹ́, bí Àṣàní, orúkọ bẹ́ẹ̀ kan wọ́n pe ọmọ náà. Àwọn ní kó wá bá wọn gbowó lọ́wọ́ wa. A mo ní alájà, nǹkan sọwọ́ ti yín ni, sẹ́bẹ̀yìn lẹ sa gbogbo ọjà tá a rà fún wa nísìn? Àwọn níbẹ̀ ni ọmọ ẹ ní ẹ̀yọ́ bá wọn gba owó náà. A mo ló ti yé mi, mo mú nọ́mbà 1 lẹ́ẹ̀kan náà, mo mú premier lẹ́ẹ̀kan náà. Mo ní ẹ̀ẹ́ ok alájà, Ọlọ́run ṣé kìí ṣe yín nìkan lẹ́ ń ta ń ta ń ta wàrà yìí, àwa ọ̀rà mọ́lọ́dọ̀ yín o, kò sí ní tí wọ́n wíjọ́ náà. Mo ní ń tẹ́ ṣeun, ó fi hàn pé ẹlẹ́bọ lẹ́rù nù. Ah, wọ́n ní bó ló ti jẹ́ àfá yìí? Mo ní bẹ́ẹ̀ ni, mo lẹ́bọ lẹ́ṣẹ̀hun tẹ́ mọ́. Mo ní ẹ fi ń yé mi nísìnyí wípé ọmọ obìnrin ní ó kọ́kọ́ gbowó ní ó fi lé yín lọ́wọ́ náà Lẹ́fi máa ń tẹ̀ dáadáa àbí? Ṣé bẹ́ẹ̀ ni? Ìwọ náà tó ń wò mí bẹ́ẹ̀ nísìnyí, ṣé náà ni ìwọ náà máa ń ṣe àbí? Ọmọkùnrin ní máa ń bọ́ ọ lọ́wọ́ mu. Ọ wà lára àwọn oníkẹ̀kẹ́ náà wa náà, àwọn oníṣẹ́mìjà, àwọn ọlọ́kadà wa ti ń gbé wa nìyẹn, ọ wà lọ́dọ̀ tiwọn náà. Ẹ máa kíyèsí ọlọ́kadà tẹ́ ń pè, kò súnmọ́ yín, kó fẹ́ mọ bó lẹ̀ ń lọ, ọ sì kọ̀. Kọ́dà kò tiẹ̀ dá yín lóhùn, kò tiẹ̀ ṣe bí ẹni pẹ́ ń pè, kò ṣe bí ipò ọgbọ́. Ẹ̀yin nínú àwọn tó lẹ́bọ lẹ́rù náà kanu. Nítorí ọ gbọ́dọ̀ dúó kẹ́ wá sọ bí tẹ́ ń lọ fún, kọ́ wá ní àwọn ò tí ì fẹ́ ṣiṣẹ́ lọ bẹ̀yẹn láàárọ̀ yìí. Yóò yé àgbọ̀yé. Ṣùgbọ́n ẹ̀ ń pè ó wò lẹ́ẹ̀kan náà. Ìyẹn mọ́nà sí èèyàn nu gbọ́dọ̀ náà pé àlọ́ ní. Àlọ́ bá tán, àwọn ẹlẹ́bọ náà nù, ẹbọ ló ṣeun. Ẹ̀yin pé ọ ìyẹn mọ́nà gbé sínú dọ́nà pé ìyẹn mọ́nà gbé sínú dọ́nà pé àlọ́ ní. Lọ́ba tán, ó ti ṣẹbọ nù. Ẹbọ lẹ́sẹ̀. Ẹ̀yin yá wa tẹ máa ń gbégbá ọjà yín tẹ máa ní ẹ ọmọ olówó bẹ́ẹ̀. Ọyá ọ̀dàkọ̀ ọmọ kan lọ́kùnrin pé ọyá lọ́nà tá padà wá pàdé mi, ẹbọ lẹ ti ṣe. Wàláhì ẹbọ ni. Ọ̀dàkọ̀ ọmọ kan lọ́bìnrin ọ ní ọkọ̀ pàdé pé obìnrin lòún kọ́ bí, obìnrin ni máa ń bá òun lọ́wọ́ mu, ó ti ṣẹbọ. Mo wá bí ìyá kan, mo ní ìbejì lẹ́yìn kọ́kọ́ bí o, ẹbí ọkùnrin kan obìnrin kan, tálẹ̀ yín pàdé tí ń bá yín lọ́wọ́ mu. Ìyá náà wá bú ẹ̀rín pé àlùfáà ó tún dé. Mo ní mo fẹ́ mọ èwo ní bẹ̀yìn lọ́wọ́ mu ni, ṣé méjèèjì lẹ́yìn ò rí ná kó tó bá yín lọ́wọ́ mu ni àbọ̀kan náà àwọn méjèèjì? Àwọn ní ń tàwọn báwọn bá ti jáde táwọn bá ti ní bísímìláì táwàkálítù wọn làláì wàláhùlà wàlákùwátà ilá bìláì, àwọn ń lọnu. Kódà nígbà mìíràn tó máa ń fi làlíù làṣímù sí, mo ní kò sí ń bẹ̀, kò sí làlíù làṣímù ń bẹ̀. Bísímìlá tawakalitu ala Allahi wàlá hawla wàlá quwwata illa billah. Ẹ̀yin kan ẹ máa ń ṣe mistake kan bí ala láì náà, tó ráwọn kan máa ń sọ bísímìláì tawakalitu anna láì, kì í ṣe anna láì o, anna láì kọ́ o, bisimilahi tawakalitu anla, anla lọ́dọ̀ àwọn oníwèé anla, anla. Ó ti yé lọ́dọ̀ àwọn oníkéwú, ẹ̀rí ahin ẹ̀rí lam ẹ̀tún rí ya mẹ́wọ̀n anla lọ́hì, kìí ṣe anna láì. Bisimilahi tawakalitu anla lọ́hì láfin jáde ńlé, wàlá hawla wàlá quwwata illa billah, kò jù báwọn lọ. Ẹ̀rí bó ti kéré hùn. Ànábì Muhammad ní gbogbo ẹni bá wí gbólóhùn ní fi jáde ńlé, àwọn màláíkà ó sọ fún wọn, wí gbólóhùn mẹ́ta fún wọn, là ti tó ọ lónìí, á sàmọ̀nà rẹ, á sì dáàbò bò wọ́n bó ti ń lọ yìí. Lọ́ba tán, Ọlọ́run ọmọ là wọ́n bí ewu náà ni, àsìdán ò lè ṣe déédéé rẹ láyé láyé pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀yìn ọlọ láyọ̀, ó sì darí padà wọlé láyọ̀ àti dùnú. Bọ́ bá dé, o tún wí gbólóhùn pé bisimilahi walajina wa bisimilahi kharajina wa anla, má gbàgbé anla ni o, kìí ṣe anna o, anla wa anla Allahi rabbina tawakkalina. Adẹ sálámà fi wọlé. Èèyàn ń bẹnu lé ní kò séèyàn ń bẹ ní sọ́nà àná Muhammad lọ́fẹ́ wá fẹ́ bẹ́ẹ̀, ó ní asálámà fi wọlé, asalamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Ẹ̀yin tẹ́ ẹ máa ń sọ asalamu alaykum, kìí ṣe kún ní o, ẹ pẹ̀nu dé ní asalamu alaykum, kum ní asalamu alaykum, ẹ pẹ̀nu dé ní o, kìí ṣe kún. Ẹ̀yin kan sì ń bẹ bẹ́ẹ̀ bá sálámà sí yín, àtọkùnrin àtobìnrin, wà lékì sàlámù náà lẹ́ máa ń wí, èyí ọ̀dà ẹ ṣàtúnṣe ń bẹ̀. Ẹni yóò kọ́ sálámà sí yín, ẹ fún lóhùn àpọ́nlé, wa alaykumus salamu wa rahmatulahi wa barakatuhu, ọ̀dà bẹ́ẹ̀. Ẹlòmíì kò mọ̀ ní o, Ntọ́ mọ́ ẹlẹ́nu ni wàlékì sàlámù, wàlékì sàlámù náà ni mo wí fún gbogbo èèyàn. Bí bàbá rẹ̀ sálámà ní sí, ó ní wàlékì sàlámù. Bí ìyá rẹ̀ sálámà sí, yóò ní wàlékì sàlámù. Bọ́kọ rẹ̀ sálámà sí, yóò ní wàlékì sàlámù. Èyí ọ̀dà. Ẹ fi àpọ́nlé sí pé wa alaykumu sàlámù wa rahmatulahi wa barakatuhu. Bá a ti máa ń wí nìyẹn. Ó ti yé, bá a ti máa ń wí òun nù. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, gbogbo ẹni bá wí gbólóhùn bisimilahi tawakalitu ala Allahi wala hawla wala quwwata illa billah tó wúye fi jáde ńlé, Ànábì Muhammad ní àwọn màláíkà fún lésì gbólóhùn mẹ́ta, wọn là ti tó ọ lónìí, á dáàbò bò ọ́, á sì ṣamọ̀nà rẹ bó o ti ń jáde lọ lónìí. Ọmọ ìyá mi, bó la fi yẹn sí? Tó wá ń wá àbùsárí kan, tó wá wá kìíní kan tó fẹ́ fẹ́ sínú atẹ́gùn kó tó jáde ńlé, ó ti ń ṣẹbọ díẹ̀díẹ̀ o, ó ti ń ṣẹbọ díẹ̀díẹ̀ o, ó ti ń ṣẹbọ díẹ̀díẹ̀ o. Tá a bá fẹ́ wọṣọ náà, tó bàbá ti ń jáde a máa rí nǹkan. Mọ̀rẹ́ nìkan ó fẹ́ wọṣọ, ó gbé aṣọ náà, ó ṣe pẹ́ sínú ẹ̀ kó tó wọ̀ ọ́. Mo ní ṣàdúrà lẹ́sẹ̀ yẹn káì ẹ̀hún nígbà tó jẹ́ aṣọ tuntun ni òun fẹ́ kọ́kọ́ wọ̀ ni. Mo ní àhà, ẹ̀gbọ́n tánà Muhammad bùn wá ni. Mo wá kọ́ wọn jọ náà, mo lánàá bí ní ká ṣàdúrà yìí tá a bá fẹ́ wọ aṣọ tuntun pé Allahumma lakal hamdu anta kasawtanihi as'aluka min khairihi wa khairi ma suni'a lahu wa a'udhu bika min sharrihi wa sharri ma suni'a lahu. Tani Muhammad bùn wá nù. Mọ̀ pé yìí náà ti dé mọ́lẹ̀ ó kí n tó tó kàlẹ́ kan sí. Ẹ ṣeun. Allahumma, ṣe ti kọ́? Allahumma lakal hamdu, lakal hamdu anta kasautanihi, anta kasautanihi as'aluka min khairihi, as'aluka min khairihi wa khairi ma suni'a lahu, wa khairi ma suni'a lahu, wa a'udhu bika, wa a'udhu bika min sharrihi, min sharrihi wa sharri ma suni'a lahu, wa sharri ma suni'a lahu. Àdúrà tá a máa ń ṣe níbi aṣọ tuntun tá a fẹ́ kọ́kọ́ wọ̀ fún ìgbà àkọ́kọ́ nù. Àwa ìṣọ́ níbi aburú bẹ̀ àtèyí tí wọ́n hun mọ́ bí wọ́n ti hun. Àwa tọrọ oore tí ń bẹ lára aṣọ náà àtọrẹ tí wọ́n hun mọ́. Kò jù báwọn náà lọ. Ẹ jẹ́ á gbìyànjú ká máa ṣe tá a bá fẹ́ wọṣọ tuntun. Tá a bá ti ṣe nígbà àkọ́kọ́ lórí aṣọ tuntun, ó ti bù ṣe. Gbogbo àtà bá tún fẹ́ tún wọ̀, kò ju AlhamduliLlahi alladhi kasani hadha thawba wa razaqanihi min ghayri hawlin minni wala quwwati. Kò jù báwọn náà lọ. Alhamdulillahi alladhi kasani hadha thawba wa razaqanihi min ghayri hawlin minni wala quwwati. Tá a máa ń wí nígbà tá a bá ń wọṣọ tí kìí ṣe pé aṣọ tuntun tá a fẹ́ wọ̀ fún ìgbà àkọ́kọ́ mọ́, a ti lò fún nígbà àkọ́kọ́ tá a fẹ́ wọ̀ ní tuntun ni, èyí tó kù lẹ́yìn ẹ̀ ni èyí tí mo wí nísìnyí hùn. Ẹ jẹ́ á gbìyànjú ká mọ̀. Naam, ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam tí a jọ láǹfààní tí ẹ̀ ń wo Sunna TV Yorùbá dédé àsìkò ọ̀wọ̀ tí a wà yìí, mo bẹ̀ wá, ẹ jẹ́ á gbìyànjú àwọn àdìkárò tí Allahu Akbar, àwọn àdìkárò tá à ń bun ara wa yìí, ẹ jẹ́ á gbìyànjú ká mọ̀. Lẹ́yìn náà, àwọn nǹkan kan bẹ tá a máa ń ṣe tí ò dáa, kóòkù ó kú, ká máa gbára dálẹ̀, ká máa fira wa wọ́nlẹ̀, ká máa gbéra wa sánlẹ̀, ó ti yé, ká máa wá sunkún, ká máa faṣọ ya mára wa lọ́rùn, ká máa ní tòun ti bàjẹ́ o, tòun ti ta o, ó ti tán fún òun o. Eléyìí ọ̀dà, Ìsìlámù ọ̀kọ́ wa bẹ́ẹ̀. Mímá ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ fẹ́ kóyà jẹ òkú nu o. Ẹ fẹ́ ṣe kí ni? Ẹ fẹ́ kóyà jẹ òkú nu. Ẹ má jẹ́ á ṣe bẹ́ẹ̀ mọ́, gbogbo àwa tá a máa ń ṣe bẹ́ẹ̀, eléyìí ọ̀dà. Lẹ́yìn náà, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ó bùn wá ní àdúrà kan nígbà tí òkú bá kú tá a débẹ̀ tá a rí pé òkú náà yajú lẹ̀ báyìí. A fẹ́ fi ọwọ́ tiwa fi bọ́ lójú báyìí kó fi pa ojú nìde, á wá ṣe àdúrà tí ń bọ̀ wáyìí. Èmi gan ò tí ì há sórí, ẹ rí i pé mo fẹ́ máa wọnú tíra nísìnyí ni. A wá ṣàdúrà báyìí pé tọ́wájọ́ ọkùnrin ni a ní Allahumma ghfir lahu warfa darajatahu fil mahdiyina wakhlufuhu fi aqibihi fil gabirina waghfir lana walahu ya rabbal alamin wafsah lahu fi qabrihi wanawwir lahu fihi. Tó bá jóbìnrin ni a lo àmì tóbìnrin pé Allahumma ghfir laha. Èyí tó tún wá dáa jù ní pé ká tún dákọ rẹ̀, nítorí pé ìyá wa Umu Salama ńgbà tí Àbí Salama fàyè lẹ̀ tí ó ń ṣe ńlá Muhammad débẹ̀, wọ́n ṣe àdúrà pé Allahumma ghfir li Abi Salama. Wọ́n ní Allahumma ghfir li Abi Salama. Wọ́n náà lè ṣàdúrà bẹ́ẹ̀, Allahumma ghfir li Abi Munir, Allahumma ghfir li Abi Munira, Allahumma ghfir li Ummi Munira. Bọ́ bá ṣe bẹ́ẹ̀ náà ọlọ́ bọ́ bá wà mọ́ bó ti ṣe bẹ́ẹ̀, ó kúkú máa pé Allahumma ghfir laha warfa darajataha fil mahdiyina wakhlufha fi aqibiha fil gabirina waghfir lana walaha ya rabbal alamin wafsah laha fi qabriha wanawwir laha fihi. Lọ́ba tán, ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, àdúrà tá a ṣe nù tí a fi fi ọwọ́ pa òkú ní ojúdé. Látọ̀dọ̀ àná Muhammad ni o, sallallahu alayhi wa sallam. Wàyí o, nígbà tí a bá fẹ́ fi ha ọ̀tún òkú lé pàlàpàlà sàárè, àìgbókú wa sínú kòtò báwọn láì wí nǹkan kan. Bẹ́ẹ̀ kọ́, àná Muhammad ò fi kọ́ wa. Ẹ fẹ́ fi ha ọ̀tún òkú lẹ́nu pàlàpàlà sàárè, ẹ wí gbólóhùn yìí: bisimilahi wa ala sunnati rasulillahi. Ẹ tún lè bá pàdé bisimilahi wa ala millati rasulillahi. Èyí tó yá lọ́dọ̀ mi tí mo máa ń lò òun náà ni bisimilahi wa ala sunnati rasulillahi. Òun la fi ń fi ìhà ọ̀tún òkú lé inú pàlàpàlà sàárè. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ìmọ̀ ló ní àdínì, ọgbọ́n ògbé. Ẹ jẹ́ á gbìyànjú kí a mọ̀ ọ́n gbogbo àwọn àdìkárò yìí. Bákan náà, tí gbogbo àwọn tọ́rọ̀ márùn-ún tá a ti wí fún ara wa lórí ètò yìí, ẹ má jẹ́ á fi ọwọ́ yọ̀bọ́kẹ́ fi mú, ẹ má jẹ́ á fojú kò tó nǹkan àbí kò jẹ́ nǹkan fi wò ó. Ẹ jẹ́ á mọ̀ pé látọ̀dọ̀ àná Muhammad ni, àná Muhammad dẹ̀ ni kò kí ń sọ̀rọ̀ fẹ́nu, kò kí ń sọ ní tó bá wù ú, ní tọ́lọ́run bá ní ó wí náà ni. Ẹ jẹ́ á gbìyànjú ká mọ̀. Bákan náà, mo jẹ́ ó yé wa wípé àwọn kan ń bẹ wọn ò mọ bó o láti wọnú ìrun. Ṣé ẹ gbàgbé? Ok, ẹ ṣeun. Bó o láti wọnú ìrun nígbà ó dé, bóyá wọ́n wà ní rùkú àbí wọ́n wà níbi ìforíkanlẹ̀, ẹlòmíín bẹ kò ní fara balẹ̀ kó bá wọn lórí ìṣesí yẹn rárá, yóò wá dúró ni. Bóyá rákà kẹyìn ní nísìn, bóyá orí méjì ni wọ́n wà, bóyá orí mẹ́ta ni wọ́n wà, kò nídìí kọ́ ọmọ ẹ̀yìn, kò nídìí kọ́ ọmọ tó ti déhùn. Ó ṣe kábàrà alákọ̀ọ́kọ́ tá a mọ̀ ní takbiratul ihram, Allahu akbar tá a fi ń kọ́kọ́ wọnú òrùn yẹn, ó ṣe yẹn náà. Tó bá ṣe yẹn ní dúró náà, gbà náà ló wá ṣe Allahu akbar torí ìṣesí tí wọ́n wà ní. Tó bá yẹ pé rùkú ni wọ́n wà, ó ṣe Allahu akbar ti rùkú. Tó bá yẹ pé foríkanlẹ̀ ni wọ́n wà, ó ṣe Allahu akbar tó fi lọ foríkanlẹ̀ bá wọn bẹ̀. Ó ti yé báwọn, bẹ́ẹ̀ la máa ń ṣe. Ṣùgbọ́n à ń rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, Allahu akbar ó fi rùkú lọ lẹ́ẹ̀kan náà ni nítorí kó lè báràkà yẹn. Wọn ànábì ti kọ̀ fún wa pé ká má sáré wọnú òrùn. Ó ní ká lọ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, èyí tá a bá bá ká kí bí wọ́n bá sálámà ká wá san gbèsè èyí tó bọ́ fún wa nì. Àbí ẹ̀kọ́ yẹn àfa wa ń tánà máa fi bọ́ wa nù, sallallahu alayhi wa sallam. Èwo ládé tó wá ń sáré lọ sórí irun? Ẹ̀yin ọmọ ìyá mi nínú ìsìn Islam, kò ní jù báyìí lọ lónìí o. A tún máa pàdé lọ́jọ́ mi ọjọ́ rí. Ọlọ́run má ṣe yìí láwìí máa má ṣe lágbọ́mọ fún ẹ̀yin náà. A tún máa pàdé pẹ̀lú ògo Ọlọ́run. Àdúrà ni ẹ máa ṣe fún wa, kọ́lọ́run kó fún wa lókun àtara líle. Abẹ́lọ́run lórí gbogbo àwọn àlùfáà wa tí wọ́n ń gba bí yìí kọjá. Ọlọ́run má jẹ́ màá rẹ̀ o, padà sí ibú òní jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa o. Ẹ̀yin alọ́mọmójú ẹ̀rọ wa náà, Ọlọ́run bá kún ẹ̀yin náà o. Ilé àtọ̀nà yín ò ní dàrú o.
Ojúlẹ̀ṣẹ̀ wa Sunna TV Yorùbá kò ní jóná. Ẹ̀yin tẹ́ ń wò wá, ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ ò ní di, ahọ́n tiwa náà ò ní lọ́ ní àyín ọlá ìpín méjì Ọlọ́run. Allahumma rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Rabbana la tu'akhizna in nasina aw akhtana. ربنا ولا تحمل علينا إسرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. اللهم إنا نعوذ بك من عذاب القبر ونعوذ بك من عذاب جهنم ونعوذ بك من فتنة المحيا والممات ونعوذ بك من شر فتنة المسيح الدجال. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم، وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته. مع السلام وإلى اللقاء.
الله أكبر.